Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn òdì. Akíyín wípé ọ̀dẹ̀ òdùn bí àjíǹde ara yóò mọ jẹ́ fún wa o. Gbogbo ọmọ Nàìjíríà, ǹjẹ́ ẹ ti gbọ́? Mo ní kí n gbé yín débẹ̀ ni o. Tí ẹ ò bá mọ̀, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ọ̀gágun President Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti pinnu láti wọ ọkọ̀ òfurufú lọ sí orílẹ̀-èdè US láti lọ bá ààrẹ US ṣe ìpàdé, ìyẹn ààrẹ United States of America, láti lọ bá a ṣèpàdé láti jọ jíròrò lórí ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè USA sọ, ìyẹn Donald Trump, ní ọjọ́ Ìṣẹ́gun. Èyí ni bàbá ti pinnu wípé ó bá dọjọ́ Ìṣẹ́gun, ẹ wò ó, ẹ jẹ́ kí n dé ọ̀dọ̀ Trump náà. Ó dàbí pé bàbá yìí ti ń mú kínní ní kólekóle. Ẹ wò ó, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lórí ọ̀rọ̀ tí Trump sọ ni o. Èyí rí ló wá fa jìnnìjìnnì, àbí ó ti wá fa jìnnìjìnnì, ó ti fa ìbẹ̀rù bójó débi pé àwọn olóṣèlú wa gan ẹ̀rù ti ń bà wọ́n. Ẹ̀ẹ́ so àṣé wọ́n lè rí èèyàn tó máa ṣèkìdí wọn jìgìjìgì, tó máa mú wọn gbọ̀n gbọ̀n. Ẹ wo ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Bola Ahmed Tinubu, wọ́n ti ṣe arrangement bí wọ́n ṣe máa lọ ṣe ìbẹ̀wò sí orílẹ̀-èdè United States, ìyẹn ní ọjọ́ Ìṣẹ́gun, fún fífi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ àti wípé bí ètò ààbò bí ó ṣe máa múnádóko lórílẹ̀-èdè Nàìjíríà. Tó jẹ́ pé ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè United States sọ, ìyẹn President Donald Trump, ní èyí tí ó ṣe ìkìlọ̀kìlọ̀ fún wọn pé tí wọn ò bá dẹ́kun àti máa pa àwọn Kìrìsìtẹ́nì, àwọn akógun wọlé. Ṣùgbọ́n ẹ wo ọ̀rọ̀ yẹn dáadáa o, ẹgbọ́n kan tí Trump sọ, ó ní ó ti farabalẹ̀ yàn fún wa, ó ní kí wọ́n tackle insecurity náà, tó túmọ̀ sí tí wọ́n bá ti lè tackle insecurity náà, èyí tó kù ó máa easy. Tó bá ti lè bẹ̀rẹ̀ sí ní mú gbogbo àwọn tí wọ́n fi sásábẹ́ insecurity máa fi ṣiṣẹ́ láabi. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ tán. Now, èyí ló wá fà á tí bàbá gọ́fù wá wò pé ó dàbí pé ààrẹ orílẹ̀-èdè United States ti fẹ́ dá sí ọ̀rọ̀ yìí o. Kíá, bàbá pinnu láti gbéra lọ bá wọn ní ọjọ́ Ìṣẹ́gun. Ọjọ́ Ìṣẹ́gun ni bàbá pinnu láti gbéra lọ bá wọn. Ṣé wá rí ohun tó fà á tí bàbá dẹ̀ fẹ́ fi lò jù wípé wọ́n fẹ́ kí ètò ààbò kó múná àti pé kí ìbáṣepọ̀ gidi kó lè wà láàrin orílẹ̀-èdè méjèèjì. Ṣe rí i pé ọgbọ́n náà fẹ́ táyẹ tí kì í bá ṣe pé Trump bínú sọ̀rọ̀ síta. So bàbá wa fẹ́ dọ́gbọ́n wá bá a dá ọ̀rẹ́ láti lè má lè jẹ́ kó ṣe nǹkan tó wà ní ọkàn ẹ̀. Ẹjọ́ ìjọ wo la fẹ́ bọ́ nínú gbogbo eléyìí? Ṣùgbọ́n ààrẹ orílẹ̀-èdè United States, ìyẹn Donald Trump, níṣẹ́ ló rán igbákejì ẹni o, ìyẹn James David Vance, pé kó lọ pàdé bàbá Tinubu. Ṣùgbọ́n òun sì dúró lórí ọ̀rọ̀ òun o, bó bá ṣe é á jẹ́ pé ogun ti fẹ́ wọ orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn o. Ẹ wò ó, bẹ́ẹ̀ làwọn ẹjẹ́ adébíyí àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ẹ̀gbọ́n tí ọ̀gbẹ́ni yìí sọ, ó ní ìjọba Nàìjíríà, ṣé èní ni wọ́n ti pa àwọn Kìrìsìtẹ́nì ni tí ẹ ò dẹ̀ rí ìkọ̀kọ̀ ṣe sí i? Ó ṣe wá jẹ́gbà tí Trump wá jáde pẹ̀lú ọ̀rọ̀ ìkìlọ̀ tó lágbára lẹ́sẹ̀ṣẹ̀ wá fẹ́ ta mọ́ra. Ẹ gbọ́, ó ṣe jẹ́ ìgbà yẹn lọ́ṣẹ̀ṣẹ̀ fẹ́ ta mọ́ra. Bẹ́ẹ̀ nìkan jẹ́ yé kó yé mi o. Ó ní à ẹ jẹ́ tètè sọ fún bàbá yín wípé kó má gbìyànjú àti lọ o, nítorí wípé tó bá gbìyànjú ẹ̀, Ọlọ́run ṣàjọpọ̀ lọ́kọ́ bọ̀, torí ààrẹ orílẹ̀-èdè United States ó ń kanra lọ́wọ́. Bẹ́ẹ̀ jẹ́ ká tún gbọ́ ẹlòmíràn. Ẹlòmíràn ní ṣé ká sọ pé Ohun tí Trump jù sílẹ̀ òun ló dẹ́rùba àwọn orílẹ̀-èdè Nàìjíríà ni, látàrí wípé ó lóun máa rán àwọn US Army títí wọn jáde. Ṣé yẹn ni ó mú kí bàbá Tinubu láti fẹ́ lọ fi style tọrọ àforíjì lórí bí àwọn Fúlàní ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì? Ẹ gbọ́, ṣé yẹn ló fà á tí bàbá ti fẹ́ lọ fi style style tọrọ àforíjì? Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn. Ìkan ní ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà ní. Hey, the problem of Nigeria is the person coming to you. Ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ gbé jihadist wọlé síbẹ̀, wọ́n sì ń fi wọ́n dẹ̀ ń fi jihadist ẹ̀sìn, wọ́n fi ń pa wá ní ara, wọ́n fi ń pa wá ní ara. Ẹ jẹ́ àtúgbẹ́ lómi o. Ìkànnì the thieves are doing business with this insecurity in Nigeria. Àwọn olè ti sọ bí ètò ààbò ṣe mẹ́ẹ̀, wọ́n ti sọ di ọ̀nà àtijẹ àti mu wọn, àbí kí wá ló wá dé? Ṣùgbọ́n nígbà tí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà dìde tó fẹ́ jà, gbogbo àwọn tó wà lábẹ́ security wọ́n á bẹ̀rẹ̀ sí ní sá jáde, gbogbo wọn ló wá bẹ̀rẹ̀ sí ní pariwo. Ibi tẹ́ ẹ máa ti mọ̀ pé ìdájọ́ Ọlọ́run ti ń dé nìyẹn. Bẹ́ẹ̀ ni o, ìdájọ́ Ọlọ́run ti ń dé, torí báwo ló ṣe rí lọ́dọ̀ tí nígbà tó pariwo wọ́n ní tó bá wá, wọ́n fẹ́ wá kó nǹkan àlùmọ́nì wa. Ìgbà tí wọ́n kó nǹkan àlùmọ́nì wa gan, ẹ wo kí la fi dà kọ́ kúkú wá kó nǹkan àlùmọ́nì gan, kí wọ́n fún wa níṣẹ́ gidi, kí wọ́n kọ́ darí wa gidi tó sàn ju títí eléyìí tí à ń fojú rí lọ, tí ò ní sí pípa lọ́tún pípa lósì. Kọ́kún tó wa colonize gan, ṣé kò fẹ́ sàn ju àwọ̀ ara wa tá a ti wá fìyà jẹra wa lọ? Àbí torí èmi ò rí sí gbogbo eléyìí tó jẹ́ wípé àwọn kan á dẹ̀ gọ síbì kan, wọ́n á máa pa àwọn èèyàn bó ṣe wù wọ́n, síbẹ̀ ìjọba wọn ò ní rí ó sọ, síbẹ̀ wọn ò ní rí nǹkan kan ṣe sí i. Ẹ wo ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe ká sọ pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ ìdájọ́ ní báyìí, torí ààrẹ bàbá Tinubu ti fẹ́ fi style lọ bẹ̀bẹ̀ wípé Trump má ṣe bó ṣe tó, àti wípé jẹ́ ká settle amicably. Ẹ wo, a ò ní rí jù báyìí lọ, nítorí pé a ó máa bẹ ọ bí ẹni bẹṣu ni o, atẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ náà o. Ẹ wá gbọ́ o, gbogbo ẹni tó wá sọ pé ò ní dé ńkọ́, ó máa láò ní dé bá, àfi kí Ọlọ́run ọba kó kó orílẹ̀-èdè wa yọ lọ́wọ́ àwọn tó ń fi ìyà jẹ mẹ̀kúnnù tí wọ́n ń pa wá nípakúpa. Ó dàbọ̀.